Wọ́n mà ní kinní kan ṣẹlẹ̀ láàrin Wùmí Ajíbóyè àti Ṣẹ́gun Ògúngbẹ̀. Ṣé ẹ ti gbọ́ ohun tálápìnní òòṣà àtàwọn onítìátà yìí ṣe táwọn èèyàn fi ń sọ̀rọ̀ sí wọn? Ẹ fara balẹ̀ kẹ́ ẹ gbáwọn ìròyìn náà lẹ́kùn-ún-rẹ́rẹ́. Àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí sọ̀kò ọ̀rọ̀ sí bàbá àgbàlagbà onítìátà nni Ganiu Nafiu, tí gbogbo èèyàn mọ̀ sí Alápinni Òòṣà. Bẹ́ẹ̀ làwọn kan ti kan rí bàbá náà sínú pé tó bá fi lè jáde tó wá ń sọ pé ìyà ń jẹ òun, tàbí tó ń sọ pé òun ṣiṣẹ́ fọlọ́ṣèlú kan, olóṣèlú náà kò fóun lówó, tàbí pé wọ́n sá òun sínú oòrùn, wọ́n lọ́rọ̀ táwọn máa sọ sí i kò ní í gbàgbé láéláé. Ǹjẹ́ kí ló farú ìkanra báyìí látọ̀dọ̀ àwọn olólùfẹ́ ọkùnrin táwọn èèyàn fẹ́ràn dáadáa náà? Àwọn ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ló mú káwọn èèyàn máa bínú sí ọkùnrin tó máa ń sábà kópa olóògùn nínú eré yìí, tí wọ́n sì ń sọ̀kò ọ̀rọ̀ sí i. Ká má gbàgbé pé lọ́dún tó kọjá lálápinni jáde tó sì ń sọ̀rọ̀ pẹ̀lú ìkanra, tójú rẹ̀ kọ́rẹ́ lọ́wọ́, tójú rẹ̀ kọ́rẹ́ lọ́wọ́, tó ń bújọba Tinubu. Bó ṣe ń bújọba Tinubu ló ń bú ọ̀gá àwọn onímọ́tò pátápátá ní MC Olúọmọ, tó sì ń sọ pé wọ́n lu àwọn nílò omi òjò, owó tí wọ́n sì ṣèlérí pé wọ́n fẹ́ẹ́ fún àwọn, wọn ò fáwọn lówó náà, àwọn kò fara lugi lásán lásìkò ìpolongo òbò, wọn ò mú gbogbo ìlérí tí wọ́n ṣiṣẹ́ fáwọn. Alápinni ṣàlàyé báyìí pé nígbà tá à ń ṣèpolongo yẹn, à ń ṣe pẹ̀lú ìdùnnú pé mẹ́sáyà wa ti dé, nítorí Tinubu jẹ́ni tá a ti nífẹ̀ẹ́ sí tipẹ́, ó sì ṣe dáadáa láàrin àwọn òṣèré. Torí èyí ló jẹ́ ká jáde fódìdí oṣù 2, ṣùgbọ́n orí wọn ò tí ì pé kí wọ́n fi ronú láti ṣe nǹkan fún wa, yàtọ̀ sáwọn òṣèré tá a bá ti yọwọ́ àwọn tó súnmọ́ wọn tí wọ́n jẹ́ àǹfààní wọn. Ṣé Ṣèyí máa lóun kò ríná, òun ò ráwọ̀ àgbà arúgbó tá a jáde láti ṣèpolongo fún Tinubu. Ṣojú Ṣèyí fọ́ ni kò fi rí àwa àgbà òṣèré ni. Alẹ́ lọ́gọ́rùn-ún tá a jáde níbi tí wọn ò lè wọ̀, àwa ń wọ̀ ọ́, à ń wọ àárín ọjà fún wọn láì ṣe wèrè. Oríṣiríṣiì èpè ni wọ́n gbé wa ṣẹ́ lórí ayélujára. Ọláìyá gan ò tí ì bọ́nú èpè tí wọ́n fún un. Kò sì yẹ ká máa fàágùn tá a là lákọ gbé bàbá ṣépè bí wọ́n ṣe ń múra ẹlẹ́ẹ̀kejì. Mi ò tí ì rò pé màá ṣe ìpolongo fún bàbá ní sáà kejì o. Àfàìmọ̀ ká má tún fi èpè tì í gan fẹ́ni tó bá dìbò fún wọn. Èyí àtàwọn ọ̀rọ̀ míì lọkùnrin yìí sọ lásìkò náà, tó sì ń lérí léka pé kò sóhun tó tún lè mú kí òun ṣe ìpolongo fún ààrẹ Tinubu tó bá fẹ́ẹ́ ṣe sáà kejì. Èyí lọ̀rọ̀ náà ṣe yọ̀pọ̀ èèyàn lẹ́nu nígbà tí bàbá náà tún bọ́ síta lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, tó sì bẹ̀rẹ̀ sí kàmpéènì fún Tinubu tó ti lóun ò ní ṣèpolongo fún, tó ń sọ̀rọ̀ tó ń làágùn nínú ìfọ̀rọ̀wérọ̀ kan tó ṣe pẹ̀lú òṣèré ẹgbẹ́ ẹ̀ Kúnlé Afod. Ó ṣàlàyé pé mo lè fi gbogbo ẹnu sọ pé èròǹgbà tó dáa láàrẹ Bọ́lá Tinubu ni o, èròǹgbà láti mú orílẹ̀-èdè Nàìjíríà dáa sí ni. Tinubu kò di ààrẹ nítorí owó tàbí nítorí òkìkí, nítorí gbogbo eléyìí ló ní. Ó jẹ́ onínú dídùn ọlọ́rẹ. Fún ìdí kan ni a fi yàn án, ó sì ti ń ṣiṣẹ́ fún ìdí tí a fi yàn án, yóò sì tún ṣe sí i. Ẹni tó bá létí kó gbọ́, ẹni tí ò bá sì ní gbọ́ kó má gbọ́ o. Ohun tí mo mọ̀ ni pé Tinubu máa tún Nàìjíríà ṣe. Bẹ́ẹ̀ ló kìlọ̀ fáwọn tí wọ́n ń yọ sùtì ètè síjọba Tinubu, ó ní kí wọ́n lọ́ọ́ wábì kan jókòó sí. Ohun tó ṣèrè náà sọ táwọn èèyàn gbọ́ nìyí tí wọ́n fi ń bú u pé ẹlẹ́nu méjì ni. Wọ́n lòun náà ló jáde tó sọ̀kò ọ̀rọ̀ sí Tinubu àtọmọ rẹ̀ Ṣèyí, tó lóun ò ní polongo ìbò fún wọn ní sáà kejì Tinubu. Wọ́n ní ní báyìí tó wàá pohùn dà, bí ètò ìdìbò ẹlẹ́ẹ̀kejì bá wáyé tó sì lọ, tó bá bọ́ọ̀tà láti sọ ohunkóhun, àwọn èèyàn lọ́rọ̀ tó máa gbọ́ lẹ́nu àwọn kò ní í dáa rárá ni. Wọ́n láwọn owó tí ò tán ìṣẹ́ táwọn olóṣèlú máa ń fún wọn ni kì í jẹ́ kí wọ́n lè sòótọ́ ọ̀rọ̀ fún wọn, táwọn aráàlú sì fi máa ń jìyà lọ́wọ́ ìjọba. Òṣèré kan tó bá akọ̀ròyìn wa sọ̀rọ̀ ní bòńkẹ́lẹ́ sọ pé kí lẹ fẹ́ kí bàbá wí, sẹ́yìn ò sí ìlú ńgbà tí òun àti àǹtí Fathia lọ sọ́dọ̀ Ṣèyí Tinubu tí wọ́n ń bẹ́yìn kẹ́ ẹni. Wọ́n ti ṣẹ́tù bàbá, ẹ sì má jẹ́ kó yà yín lẹ́nu tí wọ́n bá tún kóra wọn ṣáájú lọ́dún tó ń bọ̀ tí wọ́n ń kàmpéènì fún ààrẹ Bọ́lá Tinubu. Ṣùgbọ́n o, kì í ṣe Alápinni Òòṣà nìkan ló ti bẹ̀rẹ̀ sí kàmpéènì fún ìpadàbọ̀ Tinubu lẹ́ẹ̀kejì o. Ọ̀pọ̀ àwọn òṣèré ni wọ́n ti jáde tí wọ́n sì ti bẹ̀rẹ̀ ìpolongo fún ìpadàbọ̀ ẹlẹ́ẹ̀kejì ààrẹ Bọ́lá Tinubu gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè yìí. Lọ́sẹ̀ tá a ṣẹ̀ṣẹ̀ lò tán yìí ni àwọn kan kóra wọn jọ nínú èyí táwọn òṣèré tó lórúkọ àtàwọn míì tọ́pọ̀ èèyàn kò fi bẹ́ẹ̀ rántí wọn mọ́, nítorí wọn ò fi bẹ́ẹ̀ kópa nínú eré mọ́, wọ aṣọ tí wọ́n ya Tinubu sí, tí wọ́n sì mú ìgbálẹ̀ tí ṣe àmì ẹgbẹ́ APC lọ́wọ́, tí wọ́n bẹ̀rẹ̀ sí í kọrin tí wọ́n ń ṣèlérí àtìlẹ́yìn wọn fún un. Lára àwọn tó wà níbi ètò náà ni Yomi Fash-Lanso, Rẹ̀mí Sùrùtù.
àtàwọn òṣèré míì. Níṣẹ́ làwọn tó rí fídíò náà sì ń sọ pé òde náà ò tí ì pé o. Wọ́n ń béèrè pé ńbo lọláìyá Igwe wà, bó yẹ kóun náà wà nínú wọn. Bẹ́ẹ̀ làwọn míín sọ pé àwọn òṣèré yìí ò tí ì kẹ́kọ̀ọ́ rárá. Wọ́n nígbà tí bò bá parí ni wọn yóò máa sunkún bíi egbére kiri, tí wọ́n máa láwọn olóṣèlú disappoint àwọn. Bẹ́ẹ̀ làwọn míín sọ pé àwọn òṣèré náà kò lọ́rọ̀ gbọ́ rárá. Nígbà tó bá yá ni wọ́n á ní káwọn aráàlú wá dáwó fáwọn, wọn ò ní lè lọ sọ́dọ̀ àwọn olóṣèlú tó ń lò wọ́n bí omi òjò báyìí. Ṣé ẹ ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ láàrin Wùmí Ajíbóyè àti Ṣẹ́gun Ògúngbè? Ọ̀pọ̀ àwọn tó rí fídíò kan níbi tí Wùmí Ajíbóyè àtòṣèré ẹgbẹ́ ẹ̀ tó bímọ fún Ṣẹ́gun Ògúngbè táwọn méjèèjì fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ tí wọ́n ń jó tínú wọn ń dùn ni wọ́n ń bá àwọn tọkọ-tìyàwó méjèèjì dúpẹ́. Àwọn olólùfẹ́ wọn ò sì lè pàdùnnú wọn mọ́ra. Níṣẹ́ ni wọ́n ń pariwo, "Ọlọ́run ó ṣeun o, Ọlọ́run ó ṣeun o, a dúpẹ́ o, ìjà ti parí láàrin Wùmí àtọkọ rẹ̀ Ṣẹ́gun Ògúngbè." Bẹ́ẹ̀ làwọn míín sọ pé irú ohun táwọn fẹ́ máa rí gan-an nìyí o. Wọ́n nínú àwọn dùn bí tọkọ-tìyàwó náà ṣe padà sọ́dọ̀ ara wọn. Obìnrin kan, Àìná Ọlọ́runníṣọlá ní tiẹ̀ sọ pé àfi káwọn tí wọ́n bá ń dá sọ́rọ̀ tọkọ-tìyàwó ṣọ́ra wọn, kí wọ́n yéé máa dá sí i, nítorí wọn ò ní pẹ́nikẹ́ni síbẹ̀ nígbà tí wọ́n bá fẹ́ parí ìjà náà. Ó ní ṣé wọ́n rí ohun tó ṣẹlẹ̀ láàrin Wùmí àti Ṣẹ́gun Ògúngbè báyìí, àti pé inú òun dùn gidigidi láti ráwọn méjèèjì papọ̀. Ṣe lọ́jọ́ Àìkú Sannde ogúnjọ́ oṣù yìí làwọn méjèèjì ṣe àfihàn fíìmù tí wọ́n jọ gbé jáde, èyí tí wọ́n pè ní Ìrẹtẹ̀. Kó tóó di páwọn méjèèjì pín gàárì ni wọ́n ti jọ ṣe fíìmù yìí, tí wọ́n sì pe àwọn èèyàn kí wọ́n wáá wò ó nídàkọ́ńkọ́ kó tóó di pé yóò lọ sílé sinimá fún àwọn èèyàn láti wò. Èyí ló mú káwọn méjèèjì jọ polówó fíìmù tí wọ́n jọ ń pò pọ̀ kó tóó di pé ìpínyà dé láàrin wọn náà. Báwọn èèyàn ṣe ń rí i, bẹ́ẹ̀ ni wọ́n ń sa àwọn méjèèjì. Báwọn èèyàn ṣe ń rí wọn, bẹ́ẹ̀ ni wọ́n ń sa àwọn méjèèjì, tí wọ́n ń kí wọn, tí wọ́n sì ń pariwo wọn. Ṣùgbọ́n nínú ìwádìí tákòròyìn wá ṣe ló ti di mímọ̀ pé àwọn olólùfẹ́ àwọn òṣèré méjèèjì yóò tún gbàdúrà sí i gidigidi, ìyẹn tí wọ́n bá fẹ́ káwọn méjèèjì padà sọ́dọ̀ ara wọn gẹ́gẹ́ bíi tọkọtaya. Ìdí ni pé fíìmù lásán ló pa wọ́n pọ̀, wọn ò tí ì parí ìjà tó wà láàrin wọn. Kò sì jọ pé Wùmí ṣetán lọ́wọ́ yìí láti padà sọ́dọ̀ ọkùnrin tó bímọ méjì fún yìí. Béèyàn bá sì wo fídíò náà dáadáa, yóò rí páwọn méjèèjì ò so mọ́ra wọn bíi tọkọ-tìyàwó. Bẹ́ẹ̀ làwọn méjèèjì ò lè wojú ara wọn. Níṣẹ́ lolúkálùkù ń jó ń tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Nígbà tó lórin sì bẹ̀rẹ̀ sí í kọrin tó ń sọ pé kí Ṣẹ́gun wojú Wùmí, àwọn méjèèjì ò lè wojú ara wọn. Níṣẹ́ ni Wùmí tiẹ̀ gbójú rẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan tiẹ̀. Àwọn tó sì mọ bó ṣe ń lọ sọ pé títí àsìkò yìí o, bó tilẹ̀ jẹ́ pé kò sẹ́ni tó lè sọlẹ̀ tí ó mọ́ lọ́la, wọn ò tí ì padà sọ́dọ̀ ara wọn. Ṣùgbọ́n pẹ̀lú ẹ̀ náà, ìyáálé Wùmí náà wà níbi ayẹyẹ náà, ṣùgbọ́n ńṣe ló rọra lọ jókòó síbì kan jẹ́jẹ́ rẹ̀. Obìnrin náà kò ṣe kárí mi kankan. Àdúrà làwọn olólùfẹ́ wọn ń gbà báyìí pé kọ́lọ́run ṣe é káwọn méjèèjì padà sọ́dọ̀ ara wọn gẹ́gẹ́ bíi tọkọ-tìyàwó.